Aráyé, ẹ bá ń kẹ́gbọ́n mi ò ẹ bá ń kẹ́gbọ́n mi ò Ọláyíwọlá mọ̀mọ́ rí, ẹ bá ń kẹ́gbọ́n mi. Àní ẹ̀gbọ́n mi mọ̀ lójó, ẹ bá ń kẹ́gbọ́n mi. Òjó òjó yẹ̀wùkẹ́ alágàdá ogun, ẹ̀gbọ́n mi mọ̀ lójó jẹ́. Bẹ́tí ẹ bá ń jámọ́ mi kan ọmọ ní pèrè àkọni, bá a bá pèrè àkọni àfijà lálẹ́ gàràgà. Ọláìwọlá Mọ̀rúfù o, Ajàmbàdàn, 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 ọmọ wọn lálẹ́dẹ̀ Ọ̀yọ́ ni mo mí pè é rí lọ́wọ́lọ́wọ́. Òkòrè sẹ́ni ọmọ wòyíra, ọmọ Ajísọlá, ọmọ àfijọbọlọgún wọn nínú ìtàn nínú ilé àwọn bàbá rẹ̀. Eléṣe eléṣe ni ẹ ò ní gbèsè ikú ẹlẹ́rìn, ọmọ bàbá ẹlẹ́rìn sùngòǹgò arágẹ̀dẹ̀gùdù, ọmọ bá àgbàjà èkùlù ló wálé, ajá rẹ̀ ọ̀ wálé ńgbà tí ajá rẹ̀ ọ̀ wálé kí n lọ fi.